Ọ̀kan pàtàkì lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Edo, tó tún jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀, tó sì tún fi ìgbà kan ṣe agbẹnusọ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ó mà ti sọ, ó ti tú àṣírí tó ṣẹlẹ̀ láàrin Babangida àti Tinubu, pàápàá lásìkò tí Tinubu lọ rí Babangida ńlé tí wọ́n jọ ṣe ìpàdé, tí Kasim Afegbua tó sì jẹ́ kó di mọ̀ pé olóore ìní Babangida ló jẹ́ sí Tinubu, àti pé bí Tinubu ṣe dá nǹkan tó dà ní ìdí òṣèlú lónìí, ó ní Ibrahim Babangida gan ló bẹ̀rẹ̀ ìyànpọ̀, òun ló pilẹ̀, òun ló sì fún Tinubu nímọ̀ràn tó fi di olóṣèlú tí gbogbo ayé ń wárí fún lásìkò yìí. Lásìkò tí Kasim Afegbua tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn tó ń pè ní Symphony TV ló máa sọ̀rọ̀ yìí nígbà tó ń kan sára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé láti ọdún 1993 tó ti di sẹ́nẹ́tọ̀ ní ìpínlẹ̀ Èkó lórílẹ̀‐èdè yìí, ó ní Tinubu ti bẹ̀rẹ̀ sí ní máa gáǹdì òṣèlú díẹ̀díẹ̀, tó fi wá di pé ó di gómìnà ìpínlẹ̀ Èkó fọ́dún 8, tó sì ní lẹ́yìn tí Tinubu tó di gómìnà ìpínlẹ̀ Èkó fọ́dún 8, níṣẹ́ ló wá di alẹ́nulọ́rọ̀ di òṣèlú, tó di àfọ̀bàjẹ́ tó ń fi àwọn gómìnà jẹ káàkiri Nàìjíríà. Onígbà tó sì di ọdún 2023 tí ètò ìdìbò ààrẹ fẹ́ wáyé, níṣẹ́ ni Tinubu kúkú dé gbogbo ẹ̀ lọ́ba, tó padà di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ ipò tó ga jù tí ọmọ Nàìjíríà tó lè dé ní ayé. Kasim Afegbua ó ní bí Tinubu ṣe wá lẹ́nu nídìí òṣèlú, tí gbogbo nǹkan tó ń dùn fún yìí, tó sì ti di gbajúgbajà tẹni táwọn èèyàn ń pè láṣíwájú òṣèlú lásìkò yìí, ó ní ó wá déédéé bẹ̀rẹ̀ o. Ó ní ipa tí ọ̀gá òun, ìyẹn Ibrahim Babangida, tó ń jẹ́ agbẹnusọ fún tẹ́lẹ̀, ipa tó kó nínú ayé Tinubu, ó ní ipa náà kò kéré rárá. Kódà ó lóun mọ̀ sí bí wọ́n ṣe jọ ṣèpàdé àti bí Tinubu ó ṣe lọ rí Maradona, gẹ́gẹ́ bó ṣe ń pe Babangida ní ilé ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ Tinubu, Kasim Afegbua jẹ́ kó di mọ̀ pé lásìkò tí ètò ìdìbò tí ó fẹ́ wáyé lásìkò ìjọba Ibrahim Babangida, ìní Tinubu ló lọ ṣàbẹ̀wò sí ní ilé ìjọba. Ó ní bí Tinubu ṣe dọ́dọ̀ Babangida, ọ̀tọ̀ ní tó bá lọ, olóbọ́ ọ̀rọ̀ ẹnìkan lọ pé kí Babangida kó bóun ràn lọ́wọ́, kó bóun ṣàánú ẹ̀ láti jẹ́ kí ẹni náà kó di sẹ́nẹ́tọ̀ lórílẹ̀‐èdè yìí. Ó lásìkò tí Tinubu tó sọ̀rọ̀ ọ̀rẹ́ yìí fún Babangida, ìní Babangida bá sọ̀rọ̀ pé ṣé o mọ tó ń ṣe ẹ́? Kí ló ń ṣe ìwọ fún rẹ̀? Ṣé ìwọ fún rẹ̀ náà ò lè di sẹ́nẹ́tọ̀ ni? Kí ló dé tó ń fa orí lórí tó fẹ́ jẹ́ káwòdì gbé tiẹ̀? Kí ló dé tó ń rántí ẹni ẹlẹ́ni tó ń rántí rẹ̀? Oní Babangida ló mà ta Tinubu jì, tóun náà fi wò pé kóun kúkú lọ gbégbé òṣèlú sẹ́nẹ́tọ̀. Oní láti bẹ̀ ìní Tinubu ti dẹ́sẹ̀ wọnú òṣèlú tó gba sẹ́nẹ́tọ̀, tó sì ní dàsìkò yìí olóore ìní Babangida jẹ́ sí, àti pé ìmọ̀ràn tí Babangida fún náà ìlú jẹ́ kó wọnú òṣèlú, bíbẹ̀ kọ́, oní Tinubu bàbá ti dolóṣèlú lásìkò yìí.